Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo ṣe gbé àwọn wèrè kan láti bí ìdẹ́ lọ ní Ògbómọ̀ṣọ́, mo ní bẹ́ẹ̀ kẹ́kẹ́ ọba sọ̀rọ̀ gbogbo wọn tó fóònù, wọn tẹ fóònù yìí. Èmi mo lè dírẹ́fù èèyàn márùn, àwọn mẹ́jọ la ní mọ́tò wọn ò sí. Ọlọ́run yọ̀ọ̀dà fún mi ẹ̀ ní ká púpọ̀, ọ̀rọ̀ yóò dayọ̀. Gbogbo tẹ́ fi lé wọn lọ́wọ́, wọn ò ní dá padà fún yín. Ẹ̀ ní kò pẹ̀rẹ́ kẹ́yà bàá èyí tó ń dá nínú ọ̀rọ̀ yóò ní bàjẹ́. Bí mo ti fẹ́ yẹn bẹ́ẹ̀ náà ní kó rí fún mi, torí lọ́lá àwọn tí wọ́n jókòó ẹ̀wọ̀n ògógó yìí, wọ́n mọ̀ sí ayé tiwọn náà o. Wọ́n sì tún ṣe é báyìí, wọn ò sì tí ì kú síbẹ̀. O gbọ́n ní mo sọ kẹ́ ẹ tó dé, mo ní èèyàn mẹ́ta lọ́lọ́run dá: ẹni tó mọ̀, tí ọmọ kò mọ̀, táyé mọ̀ kò mọ̀, ẹnìkan nù. Ẹ tí ọmọ tí rí rẹ̀ rí ẹni tó mọ̀, táyé mọ̀ pé kò mọ̀, ẹnìkan nù. Ẹ ọ bí ìyá yín rè gbẹ jókòó. Tẹ bá jókòó, ẹ fi ṣe ilé Ọlọ́run ti bá ṣe àárọ̀ gbogbo yín jẹ́. Yìí tó kọ́ gẹ̀rẹ́sà wà nù yín, ìwọ́n yà wà nù yín. Èmi kọ́ mo bá tápọ̀dù ẹ̀jẹ̀ tí ara jọ gbó bẹ́ẹ̀. Ẹsẹ̀ ń dùn wọ́n, òun ló bẹ́ẹ̀ sí ẹsẹ̀ ń dùn ẹ̀. Wọ́n mọ̀ sí pé bẹ́ẹ̀ sílẹ̀, wọ́n pe fún ẹlẹ́sẹ̀ méjì, orí ẹ̀ burú dà. Nígbà wọn fẹ́ fún ẹ bẹ́ẹ̀ sí lọ́dọ̀ tó ẹsẹ̀ yìí ń dùn mí, ìlú lè máa mọ́tò òun. Ìwé ẹ sọ bẹ́ẹ̀ kẹ́ wá dúró bí ẹsẹ̀ ń dùn sí. Ọlọ́run pa yín láṣẹ, gbogbo yín tọ́lọ́ ń ṣògbọ́n ní ayé yín, mélòó nu yín ní kírun, ta ní lọ ṣọ́ọ̀ṣì nu yín? Ìwọ lórí ìwọ lọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì tó lọ ní ọgbà, ṣọ́ọ̀ṣì tó lọ lọ́gbà, wọ́n padà lọ ṣẹ́ẹ̀sì pẹ̀ wọ́n lọ́mọ bíi ní ó ní àbájọ kẹsàrì ta, kẹsàrì ta, omi wòlíì wa ní àà ní èrè ọmọ èèyàn wà sí nílé ní èmi náà ní gbèrègbèrè débẹ̀, àṣírí ẹ̀mẹ́ náà mi wọ́n wá sí wọlé ní tù. Bàbá, gbogbo àwọn yìí ṣe là ń yọ